Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ gba gbogbo wa níyànjú ni pé ẹ jẹ́ ká tọ́jú ara wa. Nǹkan kan ṣẹlẹ̀ ní and it's so sad. Kì í ṣe pé ó tún sad náà because kò sí nǹkan tó jó òrírí. Tí nǹkan kan bá ṣe èèyàn, ẹ jọ̀ọ́, kò sí nǹkan tó funny bẹ́ẹ̀. Whether à ń bónítọ̀hún sọ̀rọ̀ àbónítọ̀hún sọ̀rọ̀, kì í ṣe ìgbà yẹn ló yẹ ká máa rẹ́rìn-ín because nǹkan tó ṣẹlẹ̀ síyàn lónìí, a mọ̀ bóyá ó máa ṣẹlẹ̀ sí wa lọ́la. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí wa lọ́la, ó lè ṣẹlẹ̀ sí ẹni tá a mọ̀ tó jẹ́ pé maybe is a family member or a friend or ó lè jẹ́ co-workers wa. Ah, but upon everything, advice ni ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọlọ́run ẹ̀ka rí tó lódìyàn bá kú. A lot of people, they won't even come to view you, they won't even come to see when you are buried. Nǹkan kan ló ṣẹlẹ̀ mọ́ á ní jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Bí ọ̀rẹ́ tó bá ti pajúdé, ó ti pajúdé nìyẹn o. Then tí tó jẹ́ pé òkú lè lajú ni kó wo àwọn tó wà ńbẹ̀ fún òun nígbà tó òun kú, àbí kó wo àwọn tó wà ńbẹ̀ fún àwọn ẹbí òun, á mọ̀ pé ó yẹ ká tọ́jú ara wa. Let's invest in ourselves. A lot of people won't be there for us o. That's when they started making excuses. Àmì ìráyè, mo ti lọ síbi iṣẹ́, ó máa rẹ̀ mí, wọ́n sọ fún mi pé kí n má view ẹni tó kú. Owó epo lọmọ aráyé ń bá ní lá, wọ́n ń báyàn látẹ̀jẹ̀. Ẹsẹ̀ gìrì nílé àjọfẹ́, tájọfẹ́ bá kú, àní rí ẹnì kankan. Kankan ló ṣẹlẹ̀ mọ́ á ní kí n fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká rí doctor wa lásìkò. It's for you, it's for me. Especially if you are in your 50s, 60s, 70s. Wọ́n ń fi àrùn ṣèyàn o. Àwọn tó bá lè jẹ́ pé èèyàn lọ sí church ẹ̀ pọ́n máa ń jíṣẹ́ fún èèyàn. Àwọn tó ń jíṣẹ́ fún wa náà, àwọn náà rí doctor. Kò sí nǹkan tó sọ pé kí èèyàn má rí doctor, kó lóye dẹ̀ máa fàdúrà kún. But ẹ má yẹ kí èèyàn kan máa pe ajá lọ́bọ̀ fún èèyàn pé you rely entirely on church or mosque fún prayers láti wà delivered or láti wà cured. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣera wa. Ẹ yẹ ká tọ́jú ara wa. Then for us that have families in Nigeria, ìwọ̀nba la lè ṣe fún wọn because Ọlọ́run má yẹ kí olódì wa papòdà, they will switch to another people tó máa máa ràn wọ́n lọ́wọ́. Mi ì sọ pé kí èèyàn máa ràn yàn lọ́wọ́ o, but you can't set yourself on fire to keep somebody warm, and we cannot pour from empty cup. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹ yẹ ká rí doctor wa lásìkò. Tó yẹ pé yearly examination ló ní ká máa ṣe fún mammogram, pap smear, colonoscopy, osteoporosis, kidney test, liver test, eye test. Ká lọ rí àwọn tó ń tọ́jú eyín wa. Tétí bá ń dùn wá, ká lọ rí, because tá bá ti ń dàgbà, a lot of nǹkan àrùn díẹ̀díẹ̀ wọ́n máa creep on us. Then ara wa máa ń sọ̀rọ̀ fún wa bí engine ní, bí engine car, ó máa ní check engine, check engine. Ẹ jẹ́ ká check ara wa. Àwọn kì í fa àrùn ṣèyàn o. Ẹ má yẹ ká jókòó sí pé wọ́n ń fi àrùn ṣe wá ni. Ẹni tó bá ń jókòó jù níbi iṣẹ́, every 2 hours kó dìde, kó rìn díẹ̀, kó tún jókòó padà. Àfọwọ́fà wa ni àwọn nǹkan tó máa ń ṣe wá ń gbà mí, à ní kọbi ara sí. Nǹkan tá a máa ń kọbi ara sí ó yàtọ̀. A lot of people won't be there for us, so you can see it nowadays. People are betraying you left and right. People are not calling to check on you, and you yourself, how many people are you calling to check on? Ah, kí wọ́n tó máa nàka sí ọmọ làkejì ẹ, kó kọ́kọ́ jókòó kó wo ara ẹ̀ ná pé who am I? Because ẹni méjì ò ń pàdánù ọ̀rọ̀. Then sometimes whatever you give, you get it back. A lot of times, being kind ìyẹn ò sọ pé àwọn èèyàn máa kind sí ẹ o. Being honest ìyẹn ò sọ pé àwọn èèyàn máa honest sí ẹ o. Being good, wọn sọ pé wọ́n máa good sí ẹ, but ṣé tiẹ̀, because there's somebody higher there that is looking down on you. That's all I'm going to say. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Nǹkan kan ló ṣẹlẹ̀.
And it just food for thought, and it awakens my thought pé nobody, a lot of people won't be there for you. Oh, they will start making excuses. Wọ́n ní kí n má rí òkú, ṣe mọ̀ pé ó kéré sí mi, mi ìráyè, mo ṣẹ̀ máa dé láti ibi iṣẹ́ ni. They start making. Àwọn tó tiẹ̀ wà ní ẹ̀gbẹ́ ẹ̀, wọn ò lè wá. Ká bá sọ pé àwọn tó wà lọ́nà jíjìn. It's high time we wake up. Nobody is going to be there for us apart from us. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ má jẹ́ ká kó unnecessary stress sí ayé ara wa. Tí nǹkan bá tó bá gbé nǹkan wá síwájú wa, tí body wa bá sọ fún wa pé it's not right, it's not right. Ẹ má jẹ́ ká máa gbẹ̀ṣẹ̀. Ẹ má jẹ́ ká jẹ́ follower. Let us be a leader. Let us be able to discern from good and bad. Ká dẹ̀ ṣe tó dáa. Ká má para wa lára. Ká má dáná sunra wa nítorí pé a fẹ́ keep anybody warm. Ah, ilé ayé yóò máa le o. Ilé ayé le, but ẹ jẹ́ ká ṣe dáadáa. Nobody will be there. Some people will be there, but àwọn míì tá a gbọ́kàn lé, they won't be there. Àwọn míì tá a gbọ́kàn lé, they will be there. Ọlọ́run má mú gbogbo wa. Tó yẹ pé ọkàn wa jẹ́ bíi dollar bill ní tá lè rí inú ara wa, a lot of people la máa sá fún. And some people are in our life, they are laughing with us, but they don't like us. And some people, they don't laugh with us, but they like us. Ọlọ́run má mú wa. But action speaks louder than words. Ẹ jẹ́ ká máa wo action àwọn èèyàn sí wa. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.